Ń flag wa gan tí ì ṣe díẹ̀. Wọ́n ń flag wa ni. Ẹ má bínú tí ẹ bá rí tí a lọ, tí ẹ gbọ́ wa mọ́ tẹ́lẹ̀. Àwọn ọ̀tá ìlọsíwájú wọ́n ti wá lúgọ dè wá níbí. Èyí ni wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo wàhálà yẹn. Tí wọ́n bá ti rí pé a ti dé orí ètò, wọ́n ti fún àwọn kan lówó pé ẹ jókòó, ẹ máa flag ẹ̀. Wọ́n ti fún àwọn kan ní owó. Pẹ̀lú ògo Ọlọ́run, mo ti pe àwọn engineer mi pé kí wọ́n bá mi ṣiṣẹ́ lórí rẹ̀. Ẹ rí àwọn kódà ibi tí wọ́n bá dé, wọ́n ń fi orúkọ mi pe àwọn èèyàn kan. Wọ́n fẹ́ hack WhatsApp àwọn èèyàn. Kódà àtórí tó gbé ètò àwọn tí wọ́n tó ló ń pè lónìí, ó tún ń sọ̀rọ̀ bí Yíbò. Ẹ rí tí ó ń pè àwọn èèyàn ní gbogbo ọ̀sẹ̀ tó lọ, àáfàá lòun. Ká bàa lè mọ̀ yí pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní àwọn Yíbò àtàwọn tí wọ́n ń pera wọn ní àáfàá yìí. Ẹbí Yíbò lélẹ̀ náà tó ṣe ń sọ̀rọ̀, tí wọ́n ṣàfẹ́ hack account ìtàn Yorùbá wípé ká má lè ṣe ètò. Tó pé iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ó sì dójú tì wọ́n. Nígbà wọn ò wá rí account page ìtàn Yorùbá hack, ìtàn ṣe ni pé gbogbo àwọn tó wọ́n wá ń forúkọ mi pé àwọn èèyàn pé Zoom meeting wà o, kíní kan. A dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn náà, ẹ má fún ẹnikẹ́ni ní passcode àbí pin number kankan. WhatsApp ò ní ní kí ẹ send pin number kankan. Tí Zoom meeting bá wà, kò sí pé wọ́n kẹ́ ẹ send number, ẹ pé number fẹ́ni kankan, kò sí ohun tó ṣẹlẹ̀. Mo dẹ̀ máa ń sọ ẹni tí gbogbo wa la mọ phone number mi. Tí n bá dẹ̀ fẹ́ ṣe nǹkan kan tí mi ò bá ti kéde níbí, tí mi ò dẹ̀ sọ nínú group, tí ọ̀nà táwọn ọ̀tá ìlọsíwájú tí wọ́n ń lò nù. Ọ̀nà tí wọ́n bí bá sì ti ń sáré tó náà, wọ́n mọ̀ bá Ọlọ́run bẹ̀ ni. Ẹ rí bá ṣe wọlé náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní flag wa. Èyí ló jẹ́ ká dá dúró. Èmi mọ̀ wọ́n mọ̀ pa pé tá a bá pa báyẹn, ká tún ètò gbé, wọn ò ní jẹ́ kí a gbádùn ohun tí à ń ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ṣe ètò kan ní inú oṣù kẹta. Ó ṣe é ṣe ká ti ṣe ká tó mú àwẹ̀ léyìí tí ó kan gbogbo ilẹ̀ Yorùbá, pàtàkì ìtàn Yorùbá, léyìí tó ṣe pé a sì tún ṣàlàyé fáwọn èèyàn nípa ìlú Ìlọrin. Káàkiri àgbáyé làwọn èèyàn ó ti wá. Gbogbo ibi tí ọmọ òtù wà láti káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Benin Republic, Togo, Congo, Abidjan, Ghana, Burkina Faso, Gabon, Congo, Brazil, America, Cuba, àwọn ti Europe, tí dé China, tí dé Asia, gbogbo ibikíbi làwọn èèyàn ó ti wá. A gbé committee ẹlẹ́ni 10 kalẹ̀. Ojúṣe gbogbo wa náà wá ní láti dá sí i. A fi ìwé ṣọwọ́ sí gbogbo àwọn ọba wa àtàwọn èèkàn nílùú torí ètò ńlá ni tá a fẹ́ kó milẹ̀, ká jẹ́ ká mọ pàtàkì ìtàn wa láti jí ìtàn wa padà. Tí wọ́n bá ní kí wọ́n pa ìtàn rẹ̀ nílé ìwé, táwa ta ní nǹkan bá la fẹ́ jí ìtàn wa padà, kò sí tẹ́nìkan lè ṣe. Kò sí nǹkan mí àwọn tó ń pa ìtàn rẹ̀, àwọn tí wọn ò nítàn, àwa nítàn ni wọ́n fi ń pa ìtàn rẹ̀. So ojúṣe gbogbo ọmọ Yorùbá ni láti dá sí i. Bá a ṣe ń sọ ẹ náà ló ti bẹ̀rẹ̀ o. Torí pé a gba hall ìlú mẹ́rin ni là ń wò. Bóyá Òṣogbo ni o, Ìbàdàn ni o, Èkó ni o, Abẹ́òkúta ni o. Nínú ìlú mẹ́rẹ̀ẹ̀rin, ìkan náà ni a mú ń bẹ̀ tí a lò fún ètò yìí. Ojúṣe gbogbo wa ni láti dá sí. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò í ṣe pé ká tó máa dúró wò, torí pé ètò yìí yóò ná wa lówó gan o, yóò ná wa lówó torí hall tá a gbà tí ó lè gba àwọn èèyàn. Gbogbo àwọn ọmọ Yorùbá tẹlifíṣàn ó wà, àwọn tó wà online, kálukú ni ó wà láti gbé ètò náà torí pé ètò gbogbo wa ni. Kì í ṣe pé ètò Laji Abbas nìkan. Gbogbo wa la mọ̀, gbogbo tèmi bá ń ṣe, a máa ń ṣílẹ̀kùn ẹ̀ lẹ̀ fún ẹnikẹ́ni nítorí pé èmi gan fúnra mi, property ilẹ̀ Yorùbá, ogún ilẹ̀ Yorùbá ni mo jẹ́. Lémi fún ara mi. Ẹ ṣé gan ni. Nípa tí wọ́n ń sọ, àwọn tí wọ́n ń lérí, àwọn fẹ́ gbé Laji Abbas lọ sí kóòtù, yóò lọ gbàwé kóòtù. A kú Ìbàdàn, à ń retí yín. Ẹ máa bọ̀. Gbogbo ilẹ̀ Yorùbá mo wà. Bẹ́ẹ̀ dé Èkó, ẹ bá mi ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Olúyọ̀lé, ẹ bá mi ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Òṣogbo Òròkè, ẹ bá mi ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Abẹ́òkúta lẹ́, ẹ bá mi ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Ìkìrun, bẹ́ẹ̀ dé Èkìtì, bẹ́ẹ̀ dé Oǹdó. Níbo lẹ ẹ fẹ́ dé, èmi náà lẹ́ bá. Torí náà à ń retí ìwé yín o. Ẹ máa retí. Ìjẹ tẹ́ ẹ jẹ tẹ̀tẹ̀, ẹ má jẹ dágunró, dágunró ò ṣe é jẹ. Ààrẹ Òpìtàn Laji Abbas lèmi. Ààrẹ Òpìtàn Laji Abbas ni. Torí náà ẹ má jẹ́ kí ẹ̀rù ó bà wá. Wọ́n gbọ́ wọ́n ṣe, wọ́n mọ ẹni tí wọ́n lè halẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣèwádìí mi.
Àwọn náà wá rí i pé àwọn ọmọ pé bó ṣe rí nì, bó ṣe rí nì. Èmi ò tó nǹkan kan, ọlọ́ọ̀ba ló tó nǹkan. Inú èmi sẹ́ńtẹ́lẹ̀ halẹ̀ mọ́. Ìbàdàn gangan ni, Yorùbá gangan ni. Wàláì mọ́ mọ̀ yàn débi pọ́lọ́ gan mọ̀ mí nílẹ̀ Yorùbá yìí. Ẹ̀ halẹ̀ máa rí òpìtàn ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Yorùbá. Mélòó ni yín? Mélòó lè ra yín? Èmi halẹ̀ ẹ má jẹ́ má gbẹmẹ gbogbo eré dandan òsì tẹ́ ń ṣe ní ẹ̀rọ pẹ́ lẹ́gbẹ́ dọ́dọ̀ mi. Ẹ̀ kàn tẹ́ra yín, ẹ̀ náwó, ẹ̀ tún jẹ gbèsè, ẹ̀ náwó, ẹ̀ jẹ gbèsè. Èmi tó pé èmi ọmọ ajípolówó okú kankan kan gbà ń jó o, tá ń fẹ́ kú kí lọ́rọ̀ mi lọ́rùn bí ẹjọ́ ilé ẹlẹ́jọ́ wọn ti bí mi. Dandan òsì ń ṣòṣì ń ṣòṣì ọ̀rọ̀ ta la bá pòsì bí ọba so lósì yìí tí ń ṣòṣì bí iṣẹ́. Torí náà, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ jẹ́ ká fi sọ́kàn á ṣe pàtàkì ìtàn Yorùbá, àyájọ́ tá láti jẹ́ ká mọ ìtàn tó gbogbo ìlú ìjọ náà, gbogbo àwọn ìwé ìtàn ìlú káàkiri, gbogbo àwọn bookshop, gbogbo àwọn tó ti kọ ìwé nípa ìtàn náà ni wọ́n ó kó wá ìpàtẹ ìwé ìtàn, gbogbo ìwé ìtàn tẹ́ rò pé kò sí. Kìsọ́ọ̀tì Ìlọrin ẹ̀rí ń jọ náà. Ẹwà ẹwà, mo fẹ́ sọ fòfó Gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin tẹ́ ń béèrè tẹ́ ẹ̀rí ìjọ náà. Gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin ẹ̀rí ìjọ náà, gbogbo àwọn ìwé ìtàn tó ti pẹ́ tẹ́ rò pé kò sí mọ́, gbogbo ẹ̀ èmi ń bẹ tó ti pé àgbèjọ sójú àti Ọlọ́run tí ẹ̀ kú sí àkótí ní mọ́nítọ̀ wa nílá, gbogbo ẹ̀ láàbí gbogbo tá a fẹ́ ṣe, gbogbo ẹ̀ náà lẹ́wọ̀n ìjọ náà lọ́hùn. Àdúpẹ́ ojúṣe gbogbo ọmọ Yorùbá ni, gbogbo ọmọ Yorùbá láì yọ ẹnìkankan sílẹ̀ láti dá sí ètò yìí. Ojúṣe gbogbo ọmọ Yorùbá ni pẹ̀lú ògo Ọlọ́run. Ìlànà tá a sì tẹ̀lé á jẹ́ ká mọ̀. Tẹ́nìkan bá sì ń pè tó bá ń forúkọ mi jẹ́ lórí ètò yìí, irọ́ o, irọ́. Gbogbo tẹ́ ẹ bá gbọ́ ẹ máa gbọ́, torí pé àwọn ọ̀tá lọ síwájú, àwọn kọmitì tá a bá dẹ̀yàn àmọ́ bá sì gbé kalẹ̀, àmọ́ bá sì gbogbo ọ̀nà tá a bá gbà, gbogbo ẹ̀ Ọlọ́run ọkọ̀ mọ́ wa, Ọlọ́run ọkọ̀ wa máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ọ̀nà tá a bá gbà lé ní orí lọ́ọ̀kọ́ àmọ́ ṣe. Ẹ já fi ọkàn balẹ̀. Ńgbà wọn ò sì lè jáde, ohun tá a ti ní ká gba ọ́ọ̀lù, àwa gan wa fẹ́ jáde, oníbodè wa fẹ́ jáde fún ìgbà àkọ́kọ́. Oníbodè fẹ́ jagun ńlá, mo fẹ́ lójú ogun ajagun ńlá dé, mo fẹ́ lójú ogun tán. Mo ti dira, mo fẹ́ lójú ogun tán. Ìdí náà gbogbo eléyìí wọ́n rí láwọn ń lọ kóòtù. Ìjọ mo ti challenge yín ṣe tó bẹ́ẹ̀, nǹkan ọ̀rọ̀ kóòtù kọ́, àní ẹ wá kò mí lójú. Tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀, ẹ wá kó fún security ọwọ́ àǹjọ náà. Ẹ mọ̀ pélé Yorùbá wọ́n ń pè bí, ẹ mọ̀ pélé Yorùbá ni wọ́n ń pè bí. Lẹ́yìn ìyún, mo kí ààrẹ wa o, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo dẹ̀ kí Attorney General Federation. Mo kí ọ̀gá ọlọ́pàá pátápátá, IG, mo kí yín o. Gbogbo mo rò pé ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní sọ pé òun ò mọ tí ń ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, torí òun ni president. Torí nígbà tó bá le, tó bá fẹjú tán, gbogbo àgbáyé náà ni ó béèrè wípé nǹkan báyìí ń lọ, ẹ sì lẹ́ẹ̀gbọ́. Nǹkan kékeré èèyàn máa fi kẹ́wọ́ hùwà kan o. Pẹ̀lú pé Ọlọ́run ló yọ wá lórí ọ̀rọ̀ ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation lásìkò tí ìlú gbẹgẹ́ yìí, táwọn èèyàn bá fi yún kẹ́wọ́ tí wọ́n bá jáde, gbogbo ayé ni ó tẹ̀lé wọn. Now, Ta lọ́lọ́run, ẹ̀sùn tẹ́ ẹ lẹ́ẹ̀mú fún, ó defame, ó bà àwọn baba ńlá yín lórúkọ jẹ́. Àgbàpọ̀ jẹ̀bi lọ́dọ̀ tèmi o, ààrẹ òpìtàn ó jẹ̀bi, torí pé mọ́ sọ ohun tó mọ̀ nípa èèyàn, kódà kó mọ̀ nǹkan pa èèyàn, mọ́ bú èèyàn lébo ara, mọ́ bú èèyàn lébo ara. Ìwọ ọmọlúàbí ní ń bẹ fún ọmọ Yorùbá, ìwọ ọmọlúàbí a máa bẹ fún èèyàn. Gbélé ta ṣe wípé àgbàlagbà á wàá máa fi ta yín. Àgbàpọ̀ jẹ̀bi, àgbàpọ̀ jẹ̀bi. Ọ̀dà o, ọmọ ṣẹ̀wá àtòrí ẹ̀ bọ́gbó tí wọ́n bá ń wá nílé ńkọ́. Ó ti wá ṣẹ̀ o, ó ti ṣẹ̀ gbogbo ìlú o, ó ti ṣẹ̀ gbogbo ẹ̀yin Ìlọrin o. Àgbọ̀ o, ẹ mú un. Àwọn kan dúró lórí pé ẹ kidnap ẹ̀ ni, ẹ̀yin lẹ́ ẹ mú un. Ṣùgbọ́n tí èmi rí tí.
PPRO iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ tí gbogbo ìwé ìròyìn sì gbé, tèmi náà ní ìwé ìròyìn Punch tó dẹ̀ ló jẹ́ ń tọ́jú ẹ̀ pamọ́ nínú wípé àwọn ọmọ ibi tẹ́ ẹ ti rí warrant tẹ́ ẹ fi mú, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ló sọ. BBC náà sì lọ ṣe interview fún wọn, clip yẹn ń bẹ, wọ́n láwọn ọmọ kóòtù tẹ́ ti gba warrant àbí nígbà iléeṣẹ́ ọlọ́pàá láwọn ọmọ ẹ̀yìn gbèdé lẹ́lẹ́ lọ gbé báwọn ọlọ́pàá òun ní o àti gbèdé o, ẹni àwárí o àti báyìí mú o níta nínú ẹ wá mú un. Ǹjẹ́ nínú òfin orílẹ̀-èdè, ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà lófin rẹ̀, ṣùgbọ́n gbogbo òfin tí ìpínlẹ̀ bá ní, òfin orílẹ̀-èdè jù lọ. Nínú òfin o, irú ẹ̀ṣẹ̀ títa lọ́lọ́run ṣẹ̀ o, ọwọ́ ba kórópọ̀n bàbá mi ti ń wí o, ó bú bàbá mi o, ó parọ́ mọ́ mi o, ó parọ́ mọ́ bàbá mi o, ó parọ́ mọ́ mi o, ṣé ó wà bailable àbí ó wà bailable? Ní táwọn olóṣèlú ń fojú ara wọn rí oríṣiríṣi èébú àtorin ọ̀tẹ̀, kódà wọ́n tó ń para wọn, ó wà bailable. Táwọn olóṣèlú ń fojú ara wọn rí, wọ́n sara wọn ládàá burúkú, wọ́n jà tí wọ́n ṣe gbogbo ẹ̀ tá a sì rí fídíò ẹ̀ ń bẹ, clip ẹ̀ ń bẹ, wọ́n tó ń bail wọn náà ni. Ta lọ́lọ́run ọ̀mọ́bẹ lọ́wọ́, kò má dá lọ́wọ́, kò sáàyàn, àmọ́ fẹnu sá wọn tútù tùm tùm. Àwa gbọ́ àmú ọwọ́ wà bailable gẹ́gẹ́ bí òfin láti ìgbà yìí, àbá fi ilẹ̀, àbá fi ilẹ̀ la fi ń pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ọ̀gá pátápátá iléeṣẹ́ ọlọ́pàá, ṣe á sì rí nǹkan fẹsẹ̀ lé tí wàhálà tá à ń kọ lẹ́tà sí bá ṣẹlẹ̀ tán yányán lórílẹ̀‐èdè yìí. Tọ́lẹ́ ń bá wẹjúlẹ̀ ń bà, àwa rí i pé wàhálà ń bọ̀, àwa ti ń ríran àti ń ríran pé wàhálà ń bọ̀, àwa ti ń rí àti ń gbóòórùn rẹ̀, torí wípé nǹkan máa ń sú aráàlú, táráàlú ń bínú tẹ́ fi ń sì wàá wù. Títa lọ́lọ́run bá níṣẹ́ nígbà tá à ń gbọ́ngbà wọn ni ó lọ iléèwé kò níṣẹ́, tó bá níṣẹ́ ni tó ṣe pé bíi ń lọ láàárọ̀ báńkà ni àbí kíní kan iléeṣẹ́ kan ló wà sí ní ọ̀rọ̀ ayé ìranu lẹ́mọ̀ bú bàbá ẹnìkan. Àìníṣẹ́ yìí máa ń pa làákàyè èèyàn gbà míì, yìí máa ń mú èèyàn sí wàá wù. Àìwá níṣẹ́ tí wàá mú èèyàn sí wàá wù yìí, àwa tá a wá níṣẹ́ náà, àròkàn máa wá fẹ́ kún àsundà, ẹ wá kíní tí ń pọ̀ jù. La fi ń pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ ààrẹ. A dẹ̀ ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe ẹ̀ka ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, a dẹ̀ ń pe olúbàbáwo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò jẹ́ ń gbádùn. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn dẹ̀ ní ààrẹ ò gbọ́dọ̀ sọ pé òun ò rí tí gbogbo pépà ń gbé, tí gbogbo ìlú ń gbé. Náà kí ló wá jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀? Gbogbo wa la rí ìgbà tí ìyá ta lọ́lọ́run lọ pẹ̀lú bó ṣe rẹ̀ yá ètò wọ́n tún sọ pọ́nà méjì ló ti ṣubú. Ilé ẹjọ́ méjì ní ń lọ tẹ́lẹ̀, ìyá rẹ̀ lọ bẹ̀bẹ̀ tí gbogbo ayé ti rí pé ìyá rẹ̀ lọ bẹ̀bẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà jáde, wọ́n bẹ̀bẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà yẹn oníṣẹ̀ṣe, ẹ dákẹ́ ẹnu yín o, ọmọ wo ń ṣe oníṣẹ̀ṣe mọ́ o, mùsùlùmí ni o. Gbáwo tí ì gbọ́ lẹ́nu Ta lọ́lọ́run wípé Ta lọ́lọ́run wá so ti padà sínú Islam àti ìrí gbọ́. Àṣírí kọ́ mọ́ bọ̀ kóòtù kó wé láwàní àbí kó mú tẹ̀sùn bá a lọ́wọ́ àrí kọ́ wá ní pé Ta lọ́lọ́ la ilaha illallah Allahu la ilaha illallah Allahu, àgbọ́ lẹ́nu rẹ̀, ń wá kóòtù náà ni. Léyìí tó túmọ̀ sí pé agbọ́n ń sẹ́, olóko ń sẹ́, ọmọ ṣe lórílẹ̀‐èdè ọ̀rọ̀ Nàìjíríà bíi dírámà yìí tá a wá rí. Labeeb Lágbàjì, Sheikh Labeeb Lágbàjì ń ló fi fídíò ìgbà tí ìyá Ta lọ́lọ́run rá bàbà tó kó obìnrin bìnrin ń dọ̀bálẹ̀, tó bá fi lè móbìnrin ń dọ̀bálẹ̀ tí ń rá bàbà ní ìyá yìí pẹ̀lú ọjọ́ orí rẹ̀, kó kéré lọ́jọ́ orí ni o, kèé ṣe Ta lọ́lọ́run ni àkọ́bí rẹ̀ lọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì, kí ni tá a wá ń pè lẹ́sìn? Mùsùlùmí ni Làbíbù Lágbàjì, mùsùlùmí ni ìyá Ta lọ́lọ́run, mùsùlùmí ni gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ sọ pé iná máa mú mi ní ikiwat, gbogbo mùsùlùmí ọmọ ìyá ni wọ́n. Ó ti yà lóòótọ́. Lẹ́jọ́ mọ ìyá, kódà wọ́n lẹ̀yìn pọ̀ gan ni. Wọ́n tó ti dé, wọ́n tètè ń fúláàgì wọ́n mọ̀ pé yín lẹ́yìn ẹ̀ tètè ríbi wọlé yìí tẹ̀ fúláàgì wa. Èmi náà gbẹ̀yìn kùlé wọlé ni wọ́n tún ti ráyè dé. Lẹ́yìn ìgbà tí ìyá ẹ̀ ti rá bàbà lóòótọ́, Làbíbù Lágbàjì ti ṣépè, ó sì ti lérí pòun ó ṣẹjọ́, àmọ́ ìyá rẹ̀ ti lọ bẹ̀bẹ̀. Yorùbá ní ọmọ èèyàn ní rínú tí èébí. Yorùbá sì tún ní ọmọ èèyàn, ọmọ àlè èèyàn ni wọ́n wá ń bẹ̀ tí èé gbà. Ọmọ àlè èèyàn ní rínú tí kì í bí, ọmọ àlè èèyàn náà wọ́n tó wá ń bẹ̀ tí èé gbà. Ǹjẹ́ mọ̀ pé gbogbo àwọn tó ń ṣe nǹkan wọ̀nyí, àwọn tẹ́ ń rí ìta nǹkan, àwọn bàbá tó rán wọn bẹ́ ń lé wọ́n lóore eégún ọmọdé níta ọgbà ń kó ọmọ bàbá tó dira fún lé. Làwa tó rí lánàá yìí pé wọ́n tó gbé lọ kóòtù kẹta. Ta ló tó gbé ẹtí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ti rá bàbà? Àwọn àbí àwọn tó bá sàkú fún yẹn, bàbá náà ní bàbá, torí bàbá rẹ̀ ò sí láyé. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ gbogbo wọn tí wọ́n ti rá bàbà, tí wọ́n ti ṣe fídíò, wọ́n ṣe fídíò, ṣe fídíò, àwọn gan ti wẹ̀rẹ̀ sí ní trend online báyìí, káwọn gan máa ṣe fídíò lọ lẹ́yìn eléyìí ni. Níta tó rí ni pé wọ́n tó gbé ta lọ́lọ́run lọ kóòtù. Ṣé lórí àwọn ẹjọ́ ti tọ́lẹ̀? Rárá o. Làbíbù Lágbàjì ni ló gbé wá sí kóòtù lánàá. Àáfàá tí ń ṣe wáàsí, àáfàá oníwáàsí tí gbogbo èèyàn mọ̀, tó sì fẹ́ ká kẹ́kọ̀ọ́, tí wọ́n sì sọ fún wa yí pé làkọ́díkánà fi làkọ́díkánà làkún fi rọ̀ṣúlù láì yusùwà tún asánà tún pé àpèjúwe dáadáa ń bẹ lára ànábì o. Kí lọ́lọ́run fi ròyìn ànábì Muhammad? Ọlọ́run ò fi irun ròyìn ẹ̀, Ọlọ́run ò fi àwẹ̀ ròyìn ànábì, Ọlọ́run ò fi sàká ròyìn ẹ̀, Ọlọ́run ò fi lé ròyìn ẹ̀, Ọlọ́run ò fi ọlá ròyìn ẹ̀. Ìwà lọ́lọ́run fi ròyìn ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìwọ ló dáa jù níwà. Níjọ́ tí ànábì wọ Mẹ́kà, ẹ̀rù ń bà gbogbo àwọn kèfèrí Mẹ́kà. Ànábì ní kò sí tí mo sọ fún yín tí Yúsùfù sọ fún àwọn ọmọ bàbá rẹ̀, èmi náà sọ fún yín pé mo yááfì yín, mo foríjì yín. Torí pé Ọlọ́run sọ ní Àlùkùránì pé ẹ rántí nǹkan méjì: orúkọ èmi Ọlọ́run àti okùn ẹbí. Ìwà alájọbí, ṣùgbọ́n láàrin yín alájọbí dà, gbogbo yín lẹ̀ ń sọ pé ẹ̀yẹ ṣe Yorùbá yìí. Sí alájọbí ń bẹ. Ẹ̀ tún wá ń gbé lọ sí kóòtù lẹ́yìn tí ìyá rẹ̀ ti wá bẹ̀bẹ̀. Àbí ọmọ rí ìyá rẹ̀, ó lóun ò ró òòṣà. Òòṣà wo ló tún fẹ́ rí tó ju ìyá rẹ̀ lọ? Òrìṣà bí ìyá ò sí. Ìyá rẹ̀ wá bẹ̀bẹ̀, ẹ wá ń bẹ̀bẹ̀. Ìgbàlẹ̀ wa mọ̀ pé à tẹ́ bá fi lè gba béèlì ẹ o, wọ́n ó gbé lọ Germany. Ẹjọ́ ọjọ́ ń béèlì ìbí ẹ fílẹ̀ pẹ̀lú ìjọba. Kí ní ń bà yín lẹ́rù? Àwa sì mọ tí ń bà yín lẹ́rù tẹ́ fi fẹ́ filẹ̀. Ẹ ti mọ̀ yí pé ẹ ti lu òfin. Tẹ́ ń bá fi lè filẹ̀, yọ wá ẹsẹ̀ lè gbáradì. Sẹ́ mọ̀ pé tẹ́ ń bá fi ta lọ́lọ́run lẹ̀ lónìí, tí ó bá wọ Ìbàdàn padà, mo lè fún yín lápèjúwe irú ẹ̀ méjì. Ìyápọ̀ alo ogun kan. Ìyápọ̀ ọmọ Balógun Ìbíkúnlé ni. Ọwọ́ rẹ̀ kò wá lè bá àwọn ológun wọlé. Àwọn yẹn wá dúró dè lẹ́yìn odi ìlú. Àwọn kan wọlé. Nígbà tá rẹ̀ wá yá tán tán wá gbọ́ pé ó ń bọ̀, àtàwọn ológun àti gbogbo èèyàn wọ́n jáde lọ pàdé Ìyápọ̀. Débi pé nìkan ni irú ẹ̀yẹ tó yẹ Ìyápọ̀ ló tó ń bá rírú rẹ̀. Lẹ́yìn tí Ìyápọ̀, ẹni tó tún wọ Ìbàdàn bẹ́ẹ̀ tá a tún rí tó yẹ iná ni ti Sẹ́nẹ́tọ̀ Rasidi Ládọjà nígbà wọ́n fi ọ̀tẹ̀ yọ ní gómìnà, tọ́lọ́ ń wá ṣe tó padà. Ìjọ tí Ládọjà wọ̀ padà padà láti wá padà sórí àpèrè rẹ̀, gbogbo Ìbàdàn mìtìtì àríyùn náà. Ìkẹta, ìjọ tí wọ́n gbé Òkìkí ọmọ Amusa Oríyọmí Hamzat, tí wọ́n gbé wọ́n tì mọ́lé, tí wọ́n parọ́ mọ́ lórí àwọn ọmọ ọlọ́mọ tí ń tọ́jú, Tó fi ń ràn ìjọba lọ́wọ́. Ọlọ́run èé ra iṣẹ́ èèyàn láre, ẹ̀san rẹ̀ ní í jẹun. Wàhálà ìzàlìzàlì ńlá mọ́ńzà lọ́lọ́run wínú Alukurani, bó ṣe bẹnu Bíbélì nínú ìwé Galatia, ìtafúrúgbìn bá gbìn ní ọkà. Ìjọ tí wọ́n wá fílẹ̀ ní prison, Ọlọ́run ọba o, ìjọ tó yẹ kí wọ́n fílẹ̀ gan, ẹ̀rù ń bà wọ́n pé èrò ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà níjọ́ tí wọ́n gbé lọ lọ́mọ ogun, bó lọ́mọ ogun wẹ̀yìn rẹ̀ wò. Tí ẹ bá fi ta lọ́lọ́run lẹ̀ lónìí, tí ó bá wọ Ìbàdàn, hero ni yọ wọ Ìbàdàn pẹ̀lú tìlù tìfọ́n ni. Mùsùlùmí o, Kírísítẹ́nì o, ẹlẹ́sìn ìbílẹ̀ o, gbogbo èèyàn ní ó lọ pàdé rẹ̀. Ń tẹ́ra yín. Ẹ̀bá tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ ń tara yín. Ẹ sáà fi ilẹ̀ lásán kíta lọ́lọ́run ọkàn dúró ní ọjọ́ ní pé mo ti dé o, gbogbo ẹ̀yin èèyàn, mo wà lọ́jọ́ o, ẹ wá wo èrò tí ó fẹ́ rí i pé ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, Abdulaziz ni o, Adégbọlá ni o. Ṣùgbọ́n lórí ẹ̀sùn tí gbogbo ẹ̀wọ̀n èèyàn bẹ̀bẹ̀ nígbà táwọn blogger kan kọ́kọ́ dìde tí wọ́n ń bẹ̀bẹ̀ múlẹ̀, kò lè yẹ yìí, ẹ̀yin ọ̀mọ àwọn ará bíi tó mi. Ṣé wọ́n ti wá gbẹ̀bẹ̀ báyìí? Ṣé wọ́n ti gbẹ̀bẹ̀ báyìí? Wọ́n ń tàn yín, ẹ̀yin náà sì ń tẹ̀lé lẹ́gọ̀fà. Ṣé ti rí wọn báyìí? Tá a bá ń sọ̀rọ̀ ń pa wọn, ẹ mọ̀ rò bóyá à ń parọ́ mọ́ wọn ni, bóyá ààrẹ òpìtẹ́ kórìíra wọn. Sẹ́yìn náà ti rí wà wọn. Ṣé lẹ́yìn náà ṣé tá ń pè kí ẹ̀yin tá ń pè lẹ́sìn ní? Tá bá ní kí ni ẹ̀sìn, ẹ wá sọ àwòrán táwọn eléyìí ń gbé wá tí ń jẹ́sìn. Ẹ̀sìn rẹ o. Gbogbo tó yẹ ká mójútó, àmójútó. Bẹ́ẹ̀ sì gbéra yín pamọ́ káyé ọmọ rí yín, ẹ̀ lè gbéra yín pamọ́ fọlọ́run. Àwọn ń bá wọn lónígbà lẹ́yìn alẹ́ ń Kùránì ni ẹ wá búra. Gbogbo yín ẹ wá búra, gbogbo yín ẹ wá búra. Gbogbo àwa, all social media afa, including me, gbogbo yín ẹ jáde wá búra. Alukurani ni wàá fi búra sẹ́yìn tó gbé gbogbo àwọn tí wọ́n ń bá ní ìsìn tí wọ́n ń borí lọ́wọ́ wọn. Ọlọ́run èkú sọ̀bà bọ́ máa sọ, Ọlọ́run èsọ̀bà alábòsí. Ẹ rí báyìí, wọn ò rí pásítọ̀ mú pé wọ́n ń borí lọ́wọ́ rẹ̀, wọn ò rí àwọn oníṣègùn ìbílẹ̀ mú. Àáfà níbí, àáfà lọ́hùn, àáfà lọ́hùn, àáfà, gbogbo àwọn tí wọ́n mú ní ìsìn, àáfà àáfà ni tẹ́ ń borí lọ́wọ́ wọn, tẹ́ ń pààyàn, wọ́n sì ń pààyàn, wọ́n ń dúnyàn bí ẹ ń dúnran. Nígbà téèyàn ń kun ẹran léyà láwọn àáfàá tọ́lọ́hún yìí sọba alábòsí nù. A sì ń wí jọ́sìn mọ́dà ní wèrè tí ń bẹ lára tiwọ́ ẹja kọ́kọ́ mójútó. Wèrè tí ń bẹ lára ó ní ìdí àgbo bárò lábàá kóra wa lọ lẹ́gbẹ̀ẹ́ wa tọ́jú wa. Sáà ti tọ́jú ara wa náà, ṣe náà kan ṣe nǹkan là ń rí ọ̀rọ̀ ta lọ náà lẹ wá ń ṣe. Gbogbo rádaràda tó jogún lọ́wọ́ yín gbà tí ń bẹ ní Ìsìláàmù náà ló ń ṣe ìwà náà dandan tẹ́ ẹ̀ níwà rẹ̀ téèyàn fi lè ń tọ́ka ẹni rẹ̀. Àwọn bàbá wa láyé ijọ́ tí wọ́n bá bú wọn láwọn àáfàá, wọ́n kàn wó bẹ ní, wọ́n wò báyìí nígbà àláfíà Ọlọ́run kọ́ máa bá yín, èmi ń bẹ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ń bú pásítọ̀. Èébú wo wọn ò bú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán? Wọn ò ní ń tọ́ ara, wọn ò ní ń de pápáàsì síbẹ̀ ńkọ́? Àbí wọn ò bú Buhari? Ayọ̀ Fáyọ̀ṣe gómìnà wa nípìnlẹ̀ Èkìtì, èébú wo ni ò bú? Dino Melaye, orin wo ni ọ̀kọ́ fún Tinubu? Wọ́n fẹ́ dìbò ní ìpínlẹ̀ Kogi nìsín ló bá wọlé, tí Dino Melaye bá wọlé, ẹni tó bá wọlé nu wọn yóò jókòó pẹ̀lú Tinubu. Sílẹ̀ ayé inú odidi ààrẹ wọn ń bu àbí ẹnìkan, yálà ẹni tó ti lọ o àtẹ tí ń bẹ láyé o, ẹ tí bá ń jẹ́ ààrẹ Nàìjíríà ló tóbi jù, toró ń lọ làṣẹ. Tó bá ní sàárè àwọn tó ti lẹ lọ kílẹ̀ rẹ̀ dáná fẹ́ fi ṣe nǹkan, kò sí tẹ́nìkan ṣe. Ẹ gbalẹ̀ ẹjọ́ lọ ni wọ́n sì lágbára ìjọba. Ìgbé àwa ń lo dáwọ́là lọ́wọ́ ẹlẹ́nìkan, sàárè ẹnìkan ní kí ni ẹjọba fẹ́ lò láfẹ́ gbé títì kọjá bí àbá fẹ́ kọ̀ọ̀kan bẹ̀. Wọ́n sì burú ẹni bẹ́ẹ̀. Àbí ṣé gbogbo àwọn tó bú Tinubu ń gbà ọ̀rọ̀ òṣèlú ń bọ̀ ọ́n, so àwọn gbogbo àwọn mídíà rẹ̀ wọn ò dá wọn mọ̀ àbí? Tí wọ́n bá fẹ́ lọ mọ́ mú kálukú ńlé ẹsẹ̀ wọn o, ẹsẹ̀ wọn, ẹ ti bú ààrẹ wá o, ẹsẹ̀ wọn, ṣé wọn ò lágbára rẹ̀?
Èmi ìdáríjì ń bẹ níbi tá a lè pè ní ẹ̀sìn. Kí là ń pè lẹ́sìn? Ìwà dáadáa, ìwà re téèyàn ò ní tán yàn. Ihun tí ń jẹ́ ẹ̀sìn ni wípé ihun tó sọ ò ní kò sí rọ́ṣú náà, ó dúró déédéé, ó sì nẹ́mìí ìwà rẹ̀lẹ̀. Ṣùgbọ́n torí ṣé wà sí tá à ń ṣe lónìí káyọ̀bá lè dá wa mà wá náà fẹ́ hàn lórí social media tá à ń ṣe. Eléwo ní tán ibi tí wọ́n bá ti pè yín wá sí tí wọ́n ti fún yín lówó, ẹ lọ sọ́nà oko báwọn bàbá ti ń ṣe ẹ̀tàn gas lamp. Gbogbo mọ́ṣáláṣí oko táwọn bàbá ti kọ́ ń jẹ́ nǹkan ló ti wó tán tí ọ̀sẹ̀ nìkan kan ń bẹ̀. Ẹ rí gbogbo èyí dandan lẹ́ ń ṣe é kí wọ́n wà bọ́ sórí social media. Àwọn bàbá tó gbé gas lamp ni wọ́n. Ọmọ àlìjánnà ẹ jáde wá o, ọmọ àlìjánnà ẹ jáde wá, ẹ wá gbọ́ Kúránì akórèdé o, ọmọ àlìjánnà ẹ jáde wá. Báwọn bàbá wa ṣe ń ṣe nù. Ìwé lẹ́yìn wá sí kùmọ̀kọ́lẹ̀ ń yọ ti kùmọ̀kọ́lẹ̀ ń yọ ti ẹ̀sìn ládùúrú bí ìyá àtàlọ́ Ọlọ́run ti ṣe lórí para ìyá yìí ò yá, ìyá yìí sì ń bẹ lórí ìdùbúlẹ̀ báyìí. Síbẹ̀ náà ńkọ́, pẹ̀lú bí ìyá rẹ̀ ṣe ṣe tó, síbẹ̀ ńkọ́, ní tẹ́ fi sán náà ni wípé kẹ́ ẹ tó gbé lọ sí kóòtù kẹta. Pàápàá ìwọ Làbíbù iná ló sì fi fídíò yá ẹ hàn níbi títí ń dọ̀bálẹ̀ ní ètí Ìsìláàmù gan takò. Èèyàn wá bọ́ ọ, wá bẹ̀ ọ́, wá dìrẹ́ bẹ́ẹ̀, ẹ sì mú fídíò ẹ̀ ń yà á, ẹ tún gbé sórí social media, gbogbo ayé ò bínú. Ṣé Ìsìláàmù nu? Ṣé tá à ń pè lápèjúwe Ìsìláàmù nu? Ta ló mọ́ nínú yín kó jáde kó wá wí nínú Suratu Najim? Ọlọ́run ní ẹ má fọra yín mọ́, ẹ má fọ ẹ̀mí ẹgbẹ́ ẹ̀mí mọ́ mọ́. Ọlọ́run ní mo mọ̀ yín dáradára. Ẹ̀ ń tàn wá, ẹ̀ ń gé wá, ẹ̀ ń tanra yín àbẹ́ ń tọ́ lọ́run ní tẹ́ fi ń trade nu, tẹ́ fi ń make owó. Ẹ wá ń gbé àwọn èèyàn, ẹ dáwó lórí case, á sanwó fáwọn lọ́ọ̀yà o, àbí? Àwọn China dẹ̀ ti ṣe machine tí ń hun aṣọ òfì tàbá mà ṣe o, ó ṣe fórílẹ̀-èdè. Tá a bá lọ sí Ìlọrin, Ìsẹ́yìn, ìlú Ìsẹ́yìn, Orò ọmọ Ẹbẹdí àti Ìlọrin, ìlú méjì tó ń léwájú nínú aṣọ òfì húnhun nu. Orúkọ Ìsẹ́yìn làwárí Ìsẹ́yìn Ìsẹ́yìn. Tẹ́ ẹ bá dé Ìlọrin, wọ́n ń hun aṣọ òfì nílọrin. Àwa lo làákàyè wa ìpè gbogbo wọn machine táwọn China ṣe kékeré báyìí ni tí wọ́n fi ń hun aṣọ. Tẹ́ bá dé sẹ́yìn náà wí àtọwọ́ àtẹsẹ̀ bí wọ́n ṣe máa jù ní tí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ tí wọ́n máa jù bẹ́ẹ̀ dé lọ ní pàkátà náà, bẹ́ẹ̀ lọ káàkiri bẹ́ẹ̀ ṣe ń ṣe náà nu. Gbogbo owó tá a wá ń wéèsì lórí ọ̀rọ̀ tí ò nítumọ̀ yìí, àwa lè kó jọ. Bí mo ṣe ń pariwo tó látìgbà mo ti ń pariwo, ó yẹ ẹ dákọ èló ni machine tí ń wọn aṣọ òfì, ẹ dákọ tẹ́ ẹ rà fún wọn ní pàkátà nílọrin. Àní gómìnà alólówó alọ́lọ́lá, àmọ́ inú mi ti ẹ̀dùn. Jackman ti tó àṣírí yóò ti já mọ̀ bẹ́ẹ̀ ṣe rí, yóò dà fún Jackman. Ó léèyàn bú nìyí, ó lẹ́yìn aláàlọ́ ni, ó lẹ́ẹ̀dá, ó ní ká èèyàn nìyí pé tẹ́ ẹ bá ti rí ìtọ́ bá fẹ́ dá nílọrin, ẹ̀ ń pa ni. Jackman ló wí bẹ́ẹ̀ o, àbí ṣé mo parọ́? Jackman ọ̀dà tẹ́ Alájì bá sọ nísìsiyìí pé Ìlọrin mèṣú jàǹbá párá àlọrin yìí fi ré sanre. Jackman wá ṣàlàyé gbogbo ẹ̀. Ọ̀dà kan tẹ́ ẹ fojú Sàràkí rí gbogbo àwọn èèyàn lẹ́yọ̀kọ̀ọ̀kan ní sọ, tó sì sọ pé kí láadé táyìn bá ti rí ògo àfi kẹ́ ẹ lù pa, ẹ máa tọpinpin rẹ̀, ó sóògùn owó ni. Nípa mo sọ o, Jackman ni o, kò sì sí rọ́ńbẹ́ bó tẹ̀ ṣe wà láwọn ìlú kọ̀ọ̀kan nìyẹn. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ bá sún èèyàn, èèyàn sọ̀rọ̀, kí ni wàhálà yín? Bẹ́ẹ̀ bá ti ráwọn tọ́lọ́ ń gbé dìde tí bá ń tọ́jú yín, ẹ sá ẹ fẹ́ tọpinpin, ẹ bá tiẹ̀ jẹ́. Ìwà náà lẹ̀ ń wù, ẹ̀ ń wù síra yín, ẹ̀ ń wù sára àta, ẹ̀ dánlé ẹ̀ dáńta, ẹ̀ lẹ́mìí ìdáríjì. Làwọn èèyàn máa sọ pé ah, àwọn mùsùlùmí wọn ò lẹ́mìí ìdáríjì. Ṣé ló wọ́n parọ́? Ah, ń sa tí a sí ní iná ìnú nísìn. Ẹ rí tí àṣà mọ́, ó ti lukudéètì mọ́ yín lọ́wọ́. Kóòtù lẹ́ ń sàṣìyàn nísìn, ń sa kóòtù ìbí náà lẹ́fẹ̀ẹ́ pé ẹgbẹ́ àrẹ Lájí Àbáàsì náà lọ kóòtù. Ọ èmi ẹgbẹ́ tí mo máa ń jẹ dé ogun ní mo mẹjọ́ rò ẹ̀ ń sọ kóòtù yín, mo ń retí ìwé yín o.
Mo ti sọ ímeèlì mi fún yín o, itanyoruba@gmail.com. Tẹ́ ẹ bá mo ti check Gmail ní check ẹ̀ látànà, kó mọ̀ sí pé tẹ̀ ti drop lẹ́tà yín bẹ̀ gan ìwé ilé ẹjọ́ yín, kó má ṣe pé wọ́n á sọ pé ààrẹ Lájí Abbas ò sì rí àwọn ti fún ọ níwèé ilé ẹjọ́ o, nǹkan kan ẹ̀rọ dálùà ẹ̀kárìlá ẹ̀ tí ì drop rẹ̀. Èmi ń retí ìwé yín o, ìwé ilé ẹjọ́ yín à ń retí rẹ̀ lórí Gmail mi tí ì rí, torí ẹlẹ́lẹ́ẹ̀mọ́ ibi tẹ́ ẹ ti fún mi ní ìwé ilé ẹjọ́. Kí ni wọ́n wá ń pè lẹ́sìn lára wa? Kí la lè tọ́ka sí pé ẹ̀sìn ní lára wa? Lórí ẹjọ́ tí gbogbo èèyàn ti bẹ̀bẹ̀, àwọn fámílì ẹ ti bẹ̀bẹ̀. Nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ tèmi gbọ́ páwọn mọ̀lẹ́bí ẹ̀ bẹ̀bẹ̀, mo rẹ́rìn-ín. Èmi ò tiẹ̀ mọ̀ yí pé ọmọ típíkà Ìbàdàn gan ni ta lọ́lọ́run. Nígbà mo wá ń gbọ́ Òkè Olú Òkun, tí mò ń gbọ́ òkè tọ́rọ̀ bá rí báyìí, ẹ̀yin mọ̀lẹ́bí, ọ̀rọ̀ rí báyìí, ọ̀rọ̀ ti kúrò lọ́rọ̀ ẹ̀yin àti ta lọ́lọ́run, ó ti di ọ̀rọ̀ ẹ̀yin àti ìlú. Gbogbo àwọn tí wọ́n ń bá a fà wọ́n láwọn ògo Ìlọrin, ibi táwọn ti kókù ẹni wípé ẹ̀yin náà kò síbòmíì tẹ́ ẹ lọ, CCII àtàjòròsùn lẹ́ẹ̀lọ, àwọn wọ́n wàá mú yín lọ ilé Olúbàdàn. Báyìí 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 lọ̀rọ̀ ṣe rí o. Nígbà tí ẹni mọ́gàjí ẹ lólóyè lọ́dọ̀ yín, ṣùgbọ́n ẹ̀ ń wò pé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn ni, mùsùlùmí kú làwa náà, ọ̀rọ̀ ẹ̀sìn lọ́rọ̀ ìlú mọ́ wa wọn dìdìrìn, ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́yìn. Àwọn tí ń jà, àwọn ọmọ tí ń jà sí, torí pẹ́yìn ẹ ṣẹ̀ṣẹ̀ jí lójú oorun, ìsìn ní ọ̀yẹ́ yín náà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń lọ láyé nílùú ṣé ti wá fi ilẹ̀, ṣé ti fi ilẹ̀. Ẹ mọ̀ pé Ìbàdàn ìdá àti fojú àwọn bàbá wọn rí sí oró ń bẹnu wọn. A mọ̀ pa àwọn bàbá wọn ní ọdún 1840 o, ogun Òṣogbo. Jẹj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 ẹ oró gbogbo balógun wọn tó wá ogun kò sí ìtọ́ padà sílé, òkú lẹ́lẹ́jà ń ta ni. Bẹ́ẹ̀ tó wá lógun Jálumi, èrò wọn nípa àwọn ọgbà ilẹ̀, àwọn ọgbà dé Èkó. Ọpẹ́lọpẹ́ Ìbàdàn. Ìbàdàn ni ó jẹ́ o, Ìbàdàn ni ó jẹ́ o, ogun ìbá tí kò wá, Ìbàdàn ni ó jẹ́ o, ọpẹ́lọpẹ́ Ìbàdàn. Gbogbo èyí ní bẹ́ẹ̀nù wọn. Wọ́n mọ̀ pé tó bá di bí ìwé Ìbàdàn, tó bá di bí kéwú, èèyàn lè máa proud o. Tó bá wà nílọrin kíní kan bá ti dé Ìbàdàn, wọ́n mọ̀ pé hàn ọ̀ ń bọ̀ ń lé mọ̀, ọ̀ ń bọ̀ ń lé mọ̀. Bàbá Sheikh Adamu ní bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe ń bẹ̀rù Ìlọrin nídìí ìmọ̀, kò sí ìlú méjì tí Ìlọrin náà ń bẹ̀rù nídìí ìmọ̀ bí ó ṣe Ìbàdàn, torí wọ́n mọ̀ ilé kéwú gbàlódé, ká máa jókòó lórí àga, ká máa fi chọ́ọ̀kì kọ́ yẹn, Ìbàdàn náà ló ti bẹ̀rẹ̀. Ilé kéwú Kàràṣí, Kàràṣí ló bẹ̀rẹ̀. Èyí tó tẹ̀lé ti bàbá wa Kamalidin, ẹlẹ́ẹ̀kẹta ní ti bàbá wa Sheikh Adam ti Kàràṣí. Ẹgbà wọn bẹ̀rẹ̀ tán béèrè ìtàn, mo ti sọ gbogbo èèyàn wọ́n mú ní mẹ́rin wá, wọ́n ní mú kinní kan wá, gbogbo ẹ̀ mo ti fọ́n ta àrí òpè tẹ̀mí ò ní sọ̀rọ̀ tí ò lẹ́rìí tó dẹ̀ wà rẹ́kọ̀dù ẹ̀ dẹ̀ wà bẹ́ẹ̀ dé Sókótó ni pé nílẹ̀ Yorùbá o, tẹ́ ẹ dé lọrin o, ilé kí o Kàràṣí lọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, ká máa jókòó ká máa kọ́ ọmọ. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá jẹ́ ọmọ Mọ́ríkàs àbọ̀ bá jẹ́ ọmọ kinní kan tí wọn ò bá gbọ́ rí, yóò jẹ́ tuntun létí wọn. Ṣùgbọ́n mọ́tàkùn tó mọ̀, ṣèwádìí ni wàá ṣèwádìí ẹ máa fúláàgì wa wọn ti dé. Tí wọn ò bá wá gbọ́ rí, yóò jẹ́ tuntun, wọ́n wàá máa takò. Ṣùgbọ́n ọ kọ́kọ́ ṣèwádìí náà, gbé ọ̀rọ̀ hatred lẹ̀ pé àwa ni àwa ni, gbé lẹ̀ wá lọ sí ẹlòmíì béèrè pé ṣé ilé kéwú Kàràṣí ń bẹ, ilé kéwú Kàràṣí ń bẹ. Ìmáàmù Ìbàdàn tòní iná ẹ̀ ní àáfàá àgbà ilé kéwú Kàràṣí ibẹ̀ ló náà ti jáde. Bàbá wa ìmáàmù ilẹ̀ àgbàlẹ̀ Ìbàdàn tó ti lé ní 90 years, ṣé ilé kéwú àná ni? Nígbà tẹ́ ẹ̀ ní mọ̀ Islam, Christianity, ẹ̀sìn ìbílẹ̀, kí ni tí wọ́n ń pè lẹ́sìn? Iná ni tí ń fọ èèyàn mọ́, tí ń tọ́ èèyàn sọ́nà bá a ṣe gbáyé tá a ní fara nira wa, ọ̀ọ́kọ́ ní fara nira rẹ tó sì ní fara ní ọmọ nìkejì.
Bó sì ṣe sin Ọlọ́run. Ẹ̀sìn wa ń bẹ láàrin ìwà àtọlọ́run. Gbogbo ẹ̀sìn pátá láàrin ìwà àtọlọ́run ni. Bọ́ọ̀bá ṣe òòṣà rẹ, láàrin ìwọ àtòòṣà rẹ. Bá ṣe pósà rẹ náà lọ fẹ́ tẹ̀sí àtẹ̀gùn dọ́dọ̀ Ọlọ́run, àárín ìwọ àtòòṣà rẹ àtọlọ́run. Bó bá ṣe pé ìrun lọ fẹ́ kí, bó ṣe church lọ fẹ́ lọ, bó ṣàdúrà lọ fẹ́ gbà, láàrin ìwọ àtọlọ́run ni. Ẹ̀sìn ọ̀wà kọ́ wa níwà re. Ẹ̀sìn tí ó bá ti lè wá fi ìwà re kọ́ ni, tàbí téèyàn bá ti ní ìwà re pẹ̀lú ẹ̀. Nígbà Ọlọ́run sọ, wọ́n ní wọ́n bi Ọlọ́run léèrè pé irun tá à ń kí i, kí ni purpose? Ọlọ́run ní pé irun tẹ́ ń wò yìí o, yóò máa gba sí aburú dànù lọ́wọ́ yín. Ẹ̀ ń kírun sí aburú kúrò lọ́wọ́ yín. Ẹ̀ ní irun. Irun nítorí Ọlọ́run sọ pé irun o, yóò máa gba iṣẹ́ aburú dànù lọ́wọ́ yín. Iṣẹ́ aburú náà dà? Ẹ̀ ń ṣe sìnà, ẹ̀ ń mutí, gbogbo nǹkan, ẹ̀ ń ṣẹbọ, gbogbo nǹkan tọ́lọ́ ní ẹ má ṣe lẹ̀ ń ṣe. Kí wàá ní láríjà àánú tẹ̀yìn? Irú wo náà lẹ́tì ẹ̀ ń kí? Irun wo lẹ̀ ń kí? Ẹ ti kí náà, ti kírun. Ẹ pé wọn kí wọ́n wá kírun náà kẹ́ ẹ rí lójú yín, kẹ́ wọ́n á kírun ọ̀hún bí wọ́n bá mọ̀ ọ́n kí. Ẹ mọ̀ kírun bí ìgbà tásà fẹ́ fò. Ṣe ń tọ́lọ́ ń sọ nìyẹn? Yóò kọ́ni ní wàre ìbágbépọ̀ ẹ̀dá ń bẹ lára ẹ̀sìn. Wọ́n máa fúláàgì wa. Ẹ̀yin ará yìí, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ará bí ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Bá a ṣe ń ṣètò lọ́wọ́ lẹ̀ ń tẹ̀ fúláàgì. Ẹ̀yin ará bí ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Bá a ṣe ń ṣètò lọ́wọ́ o lẹ̀ ń tẹ̀ fúláàgì. Ẹ̀yin ará bí ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Bá a ṣe ń ṣètò lọ́wọ́ lẹ̀ ń tẹ̀ fúláàgì. Ẹ̀yin ará bí ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀sìn wa wà fún èèyàn àti Ọlọ́run. Tó o bá ti mọ̀ pé o súnmọ́ Ọlọ́run, tó bá wá súnmọ́ Ọlọ́run, ọ wà á lè mọ bó ṣe báwọn èèyàn lò. Yálà wọn ń ṣẹ̀sìn rẹ o, kò ṣẹ̀sìn rẹ o, ọjọ́ màálù rẹ o, kò jọ màálù rẹ o, ó jẹ́ bí rẹ o, kò jẹ́ bí rẹ o. Ẹ lọ wọnú Àlùkùránì níbi tọ́lọ́ sọ̀rọ̀ nípa bírọ̀ láìsàlì bírọ̀. Ẹ wo bọ́lọ̀ ṣe ka nǹkan 17 tá a ṣe tá a bá fẹ́ pàdé Ọlọ́run. Ẹ wo bọ́lọ̀ ń ṣe tò. Ẹ lọ wo ibi tọ́lọ́ ń fìrun sí. Ìgbà tọ́lọ́ ń kọ́kọ́ ń tò iṣẹ́ eré lọ́n ń tò mọ́ra wọn bọ̀, ń tò, ń tò, ń tò. Iṣẹ́ eré tọ́lọ́ wọn á ń béèrè inú Àlùkùránì, òun á dà lọ́wọ́ tiyín. Tọ́lọ́ pé bírọ̀ níta lè pè ní dáadáa, ìfọkànsìn ni ìdàtẹ́yìn gbé lọ́wọ́. Ará àdúgbò rẹ ni o tó súnmọ́, ará àdúgbò rẹ tí ò súnmọ́, ọmọ orí ìrìn àjò ni o. Kéèyàn ó gbé nǹkan fúyẹ́. Bọ́rọ̀ ta lọ́lọ́run ṣe rí un. Ẹgbẹ́ fílẹ̀ ẹjọ́ mọ́ bá tiẹ̀ lọ. Ẹ ti gbé lọ ilé ẹjọ́, ẹ jẹ́ kẹ́jọ́ ìgbẹ́jọ́ máa lọ kó tó wá máa sọ ọ̀rọ̀ àlùfàǹsá. Àṣàjì wọn dájọ́. Ẹ mú yàn, ẹ̀ṣẹ̀ tọ́sẹ̀ wà bẹ́lẹ́bù, ẹ fílẹ̀, ẹ kàn sáà fi pamọ́ sí ọgbà tó ṣe. Ó dàbí ilé. A mú ẹyẹ, a fi sínú àgò, à ń gbóúnjẹ fún lọ́sàn-án, à ń fún lómi lóru. Kò síbi tó dàbí ilé lẹyẹ ń ké o. Wọ́n níbo ilé rẹ? Ó nínú igbó ni. Àyínú gbà ọ̀tẹ̀ òun lọ́rùn ẹ̀sìn mi lẹ̀ jẹ́ máa lọ. Ká tó wá sọmọ èèyàn. Àti gbogbo ayé ti rí i tẹ́ ẹ̀ dẹ̀ ń sọ yí pé ẹ ti fẹ́ sẹ́tù. Ẹ ti fẹ́ sẹ́tù, ilẹ̀ tó gbé lọ sí kóòtù mi. Ìtẹ́ fẹ́ fi gbé mi ààrẹ òpìtàn náà lọ sí kóòtù ni wípé tẹ́ bá ti gbé Lájí Àbáàsì lọ sí kóòtù, ó wà ní ọyá wá sọ undertaking, má sọ̀tọ̀ nípa Ìlọrin mọ́. Èyí bàbá yín ni ò ní sọ̀tọ̀ nípa Ìlọrin mọ́ nílẹ̀ Yorùbá. Èyí tí màá béèrè ni wípé èyí tí bàbá ẹ̀ bá tẹ̀ lọ nínú yín ó jáde.
Tí bàbá rẹ̀, bàbá ńlá ẹ̀ bá tẹ̀ lọ nínú yín kó jáde. Ládìrí lọ́tẹ̀ lọ́rin bí ṣe ń bẹ́nu gẹ̀ẹ́sẹ̀tì dọ́dọ̀ àwọn òyìnbó nù pé àjèjì ní bá yín dé, oníjàlábí Àfọ̀njá ní bàbá yín, Álímì oníjàlábí Àfọ̀njá, ọmọ rẹ̀ ló sì ṣekú pa olóore bàbá rẹ̀. Tí ó bá ti ṣe kinní tán, yóò fún wọn láṣọ, yóò fún wọn lówó, yóò fún wọn ní fìlà tẹ́ dá wákà ká sì dákẹ́ níta fẹ́ ṣe nu. Ṣùgbọ́n lè ta ṣẹ̀ṣẹ̀ tọwọ́ bọ̀, egungun, be careful, na express you dey go. Ẹ tó bẹ́ẹ̀ ṣe ń pera yín, wọ́n ń gbọ́ àwọn ògbé Lájí Àbáàsì lọ́lé kóòtù, wọ́n dọdẹ, wọ́n satíà, wọ́n sàlìjànà, wọ́n ṣe gbogbo ẹ̀, ọmọ onílé iná. Ntara yín. Ẹ jẹ́ wọ́n mọ̀ flag, kìí ṣe ìtàn ní ọ̀pá mi. Ikú mi ò sì lè tọwọ́ ẹ̀yìn ìwá ẹ̀ ń tanra yín, àfi ẹ̀ńgbẹ́ ẹ̀ bá kú tẹ́ ẹ kú bíi méje bá kú tẹ́ ẹ kú kẹyọ kan yọ ọ́rẹ́ yìí. A sì ń kìlọ̀ fún yín ní ìsìn ẹ̀ gbọ́. Ṣùgbọ́n àwa ń pèjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá rẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A dẹ̀ ń pe Anthony General, a dẹ̀ ń pe IG, ọ̀rọ̀ ta lọ́lọ́run ẹ mójútó kó tó dogun, kó tó dọdẹ. Bí bá ń bẹ láyé máa pé mo wí tèmi, bí bá pẹ̀yìn ìdàtàn wá pé mo wí tèmi. Ọ̀rọ̀ ta lọ́lọ́ pẹ̀lú tí ń lọ ńlẹ̀ yìí yóò di nǹkan tágbára ò sì ní í ká. Àwa sì ń bá wẹjú lẹ̀rù ń bà torí mo mọ Yorùbá. Yorùbá èyí tètè jà, àmọ́ ẹ̀ẹ̀kan tí Yorùbá ọba jà, àjà pín ní Yorùbá ọjà. Kí ló dé? Èmi ò sọ pé ẹ má ṣe gbé lọ sílé ẹjọ́. Èwo ni láti inú prison nígbà wọn lọ fún ìwé, ó lóun ò gbàwé. Nínú prison náà lẹ́tọ́ ti lọ sáàfù ẹ̀ níwèé, ó lóun ò rí lọ́yọ̀ òun. Wọ́n ń gbé lọ kóòtù náà, lọ́ọ̀yà rẹ̀ èdè wọn, ó lóun ò mọ ibi tí wọ́n ń gbé òun lọ. Ẹ jẹ́ àjọ wo làákàyè, ó lóun ò mọ ibi tí wọ́n ń gbé òun lọ pé kóòtù wọn tó ń gbé òun bọ̀, because àwọn ilé ẹjọ́ tí ń lọ, ẹni tá a sá gbé lọ kóòtù, ẹni yọ ọ́ sá lọ. Sànbẹ̀sùn fapò rọrí, ìwọ ọmọ ní mọ̀ bá ń sòkìgbẹ́. Ó lóun ò mọ ibi tí wọ́n ń gbé òun lọ. Ìgbèdé kóòtù náà ní ẹ̀ṣẹ̀ tó dá, wọ́n ṣe fún ìwé tí ọgbà, ó yẹ kí wọ́n kọ́ tì mọ́lé fọ́jọ́ 14 lẹ́yìn bí oṣù 2 3 tó ti ń bẹ látìmọ́lé yín. Islam kọ́ lélẹ̀ o, I'm telling you the truth. Islam kọ́ lélẹ̀, eléyìí ń dojú ti Islam. Tí n bá rí comment àwọn èèyàn káàkiri, ẹ lọ wo nígbà tí BBC gbé ètò ìlànà, ẹ lọ wo comment àwọn èèyàn. Àrùn gbogbo ojú ni. Ẹ wo ìsọlẹ́nu tó ń fún Islam láyé. Àwọn tẹ́ ẹ dẹ̀ ń wò, wọn ò nífẹ̀ẹ́ Islam, wọ́n ń ba Islam jẹ́ ni. Wọ́n wá dálẹ̀ tán, wọ́n wá ń gbà wọ́n lé àáfàá kọ̀ọ̀kan, ẹ̀yin náà wá bá wa dá sí o, ẹ̀yin náà wá ṣe o. Gbogbo ẹ̀ tó bá jọmọ Ìlọrin ló gbọ́dọ̀ dá sí léṣe ní tí Ìlọrin dá sínú, ní táwọn ààfin táwọn ẹni àná, àwọn ẹni àná dá sínú, ní tí wọ́n ń dá sínú. Èyí ò ní ilé kí ó tẹ́ ẹ fẹ́ kọ́, èyí ò ní School of Medicine tẹ́ ẹ dálẹ̀, èyí ò ní bí ẹ ti ń to mọ́tò tẹ́. Kò sí ìlú tó mọ̀ ọ́n ṣe. Ìsásùn ìbílẹ̀, kò sí ìlú tó mọ̀ sí bí ìpínlẹ̀ Kwara bí Ìlọrin. Yín wá ní ká pera wa pé báwo la ṣe modernize ẹ̀ tí ó di táwa náà mọ̀ ṣe, tí ó wúlò lórílẹ̀‐èdè, tá a mọ̀ export lọ́ọ̀ta sáà mójútó. Ìpínlẹ̀ Kwara, kí ni wọ́n ń generate ládùúrú bí nǹkan àlùmọ́ọ́nì? Ìpínlẹ̀ Kwara ó tóbi ju gbogbo state márààrún ilẹ̀ Yíbò lọ. Tí wọ́n bá ju gbogbo state márààrún ilẹ̀ Yíbò, South East, tí wọ́n bá jù sínú ìpínlẹ̀ Kwara, tùgùn ní ó ṣe 36,000 square mile, àwọn 29,000. Kí ni ìwúlò wa? Kí là ń generate?
Nínú àwọn ìpínlẹ̀ tó poor ní Kwara wà, a sì wà lórí nǹkan àlùmọ́ọ́nì, àrònú lórí èèyàn. Àwa ní ẹgbẹ́ èèyàn máa fẹ́ ẹja pera wa o, bó láṣẹ rorí wa, ọ̀nà wo lágbègbà tí ó fi da ládàra. Èbí ni Jackman fi ń sọ̀rọ̀ náà nísìn, ìbí ló ti sọ pé wà yín nù, ẹ ní wàá rí kàkà lọ́wọ́. Tẹ́ ẹ bá ti rógo yín báyìí, fi bí ó ṣe wọlé ni. Màálù ò ní màálù, àwa èèpògo tiwa. Gbogbo Ìbàdàn ní pariwo onímọ̀ọ́lù, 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 àwọn èèpògo tiwa. Nígbà lání òun bẹ lání òun o, àjà yóò yọ sàká, bàbá olówó yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, Alhaji Muftau lání òun olówó tí fowó sàánú yóò yọ sàká. Ìtawà ń gbọ́nù gbogbo Ìbàdàn ló gbárùkù tì. Ká tó wá sọ bàbá bàbá Abdulazeez Àríṣekọ́lá Àlàó, bọ́ ọ bá lówó bí ọmọ Àríṣekọ́lá sóò lè ná bí alálàó ẹ́ alálàó alálàó ọ̀ráyé wá, alálàó alálàó ọ̀ráyé gbé, alálàó alálàó ó soríire, alálàó alálàó ó ráyé wá. Abdulazeez Àríṣekọ́lá Àlàó, ògo tiwa nu, àwọn èèyàn pògo tiwa bíi tiyín. Lọ́gbọ́n Jackman ló sọ ọ́, kò dẹ̀ parọ́. Bí ṣe ń rí lára àwọn èèyàn nu, à ń finá tẹra wa, a sì tún fi ń tẹ ara àta. Mo ò wá ní sọ dáadáa, àwa bá sí àwọn bàbá àná jẹ́. Wàláhì, àwọn àáfàá gidi ń bẹ tó dìde ńlọrin, táwọn ọmọ wọn sì ń bẹ dọ̀la. Ìsìn wọn wá mọ̀ pé Alhaji Abbas ń gbógun ti Ìlọrin ní oṣù. Ojú yín fọ́, etí yín di. Láti ọdún 13 tí n bá ń sọ̀rọ̀ yìí pé Ìlọrin ní Mẹ́ka ilẹ̀ Yorùbá nídìí ẹ̀sìn, so orí yín ò pé ńgbà náà. Ìsìn lẹ mọ̀ pé mò ń gbógun tì lọ, ẹ̀yin wèrè mò ń gbógun tì yín, sì gbógun tì yín wọ sàárè ni. Ẹ̀yin ni mò ń gbógun tì, ẹ̀yin gangan lọ̀tá Ìlọrin tẹ́ ń bá sí àwọn bàbá yín jẹ́. Ọ̀dà nígbà Jackman pa gbogbo rọ́tọ́ pamọ́ mi, táwọn èèyàn pè mí túrọ́dùn làwọn èèyàn ti ń pè mí, mo ní láyé èmi kọ́, àwùsùbìláì, ọmọ àáfàá mọ́tàlá níwàá máa gbé èèyàn lọ sí kóòtù tó tún wáá jẹ́ mùsùlùmí ọmọ ìyá mi, mo yọ máa lè nù ìbá lọ́wọ́ àwọn bàbá mi ní mi rọ sẹ́mi pé máa sọ pé àwọn bàbá yìí ṣe báyìí, wọ́n ń pè èèyàn lọ́ máa lè nìyẹn. Máa gbé èèyàn lọ kóòtù lórí pópú mi, ó parọ́ mọ́ mi ní bàbá, kí ni yóò ní ṣe? Ṣé èbú ti wá so nígbò tí wá sọ òun ti fi gbowó ń báǹkì? Ẹni tó sì ṣètò yìí lórí péèjì rẹ̀ gánjọ́ tó ṣe, nínú ìdá 100 tó comment, 95% ló bẹ̀rẹ̀ sí ní bú. Kò tó torí ẹ̀kú delete ẹ̀ ńbẹ̀ńbẹ̀ ní àwọn gbogbo àwọn èèyàn tó ń comment, wọ́n bẹ̀rẹ̀ sí ní búnjọ́ náà ni. Ọ̀tá ó sì sọ pé mi fẹ́ máa phone trend mo ní àwọn èèyàn ní ìwọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bí mo ṣe ń dákọ̀ ẹ̀gẹ́ làwọn èèyàn, èmi mo jáwé èèyàn ọmọ ẹ tí ń jẹ́ bẹ́ẹ̀. Èmi tí mo ní over close to 300,000 làwọn èèyàn tó ń follow mi pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe áàkì dán ṣàdóbán wa ní last year. Síbẹ̀ náà ń kọ́ àwọn èèyàn ń follow wa ni. Ìjọ wo gbogbo àwọn eléyìí dórí social media? As back as 2010 ni mo ti bẹ̀rẹ̀, 2007 ni mo bẹ̀rẹ̀ sí ní lo Facebook. Ọ̀tọ̀ làwọn app tá a máa ń lò gbà yẹn, isma gbogbo ẹ̀ báyìí, àwọn app wa pọ̀ gbà yẹn tá a máa ń lò, tó sì gbé àwọn yẹn gangan ní Facebook ló copy tó ń fi lọ gbé tiẹ̀ kalẹ̀. Wọ́n pọ̀ báyẹn, space gbogbo ẹ̀ báyẹn tá a ń lò gbà yẹn. Gbàdé pé àwa bọ́ sọ 2007 kí n tó wá ẹsẹ̀ wá dá ìtàn Yorùbá lẹ̀ lórí Facebook ní 2010. Wọn ò sì bá mi create èmi, iṣẹ́ tèmi ni ó rọ̀ mí lọ́rùn, anything internet. Mo dẹ̀ ní ọmọ kan, Engineer Olú, lájọ ṣètò níjọ́ síjọ́ Sunday kan, lájọ ṣètò ní tó wà ní studio pẹ̀lú mi bí àbúrò mi ni níbi tó ń tún lè dé kọ́ format fóònù rẹ. Nígbà format fóònù ẹ tán, ọwá tó fún yàn, ẹnu náà ti lò bí oṣù 6, òun náà tó format, ó tó fẹ́ lòmíì tí ọwọ́ rántí pé mo ní fáìlì kan lórí rẹ o, fóònù tó ti fún yàn tó náà lò fún bí oṣù 6 àbọ́dún kan, tó náà tó format tó fẹ́ lòmíì, Tẹ́ni ẹ̀ náà tó ti lò tó tún format ẹ̀, Olú ọ̀dà gbogbo fáìlì ẹ̀ tó kọ́ lò àti gbogbo yín náà yóò create ẹ̀, yóò dá gbogbo fáìlì tẹ̀ ti format lọ padà. Olú, gbogbo tẹ́ ti format yẹn, èyí mẹ́ẹ̀ta tẹ́ ti lo fóònù látọdún kẹta tẹ́ ti ń format ẹ̀ bọ̀, Olú ọ̀dà padà. System kan wá kó fáírọ́ọ̀sì, wọ́n format ẹ̀ ni, wọ́n ṣe kinní kan ni, àbí fóònù ni. Olú ó ṣe tí ó yọ gbogbo ẹ̀ lẹ̀ lára àwọn àbúrò mi. Tèmi ní ẹnìkan ìwọ́tọ̀ ẹ̀sẹ̀ ìjọ lẹ dé online. Kí ni ìwọ ìjọ lẹ́yìn ìdán online? Gbogbo àwọn tó mọ̀ mí láti ilẹ̀ àmọ́yé àwọn ẹ wá, mo máa sọ fún ẹ síbà síbà, àmọ́ ẹ má ṣe yahoo. Ta ló tiẹ̀ rà, ta ló tiẹ̀ mọ igbó náà ní yahoo yahoo bẹ́ẹ̀ sì ní ìbílẹ̀. Àwọn tó ń ṣe lójú àwọn tó ń ṣe wọ́n sì yọ ọ́ sí ni. Tágbà yẹn tó ṣe pé gbogbo ẹ ọ̀yà ẹ lo app báyìí, ẹ lo app báyìí, app báyìí lẹ fi lè ta ọjà, app báyìí lẹ fi lè ta ọjà. Gbogbo ẹ̀ báyìí ta máa ń fáwọn yẹn gbà yẹn. Ìjọ lẹ wá dé Facebook wá sọ gbogbo yín di nǹkan. Ẹ̀yin náà wá ń ṣe bí tòótọ́. Islam ẹ̀sìn ni. Islam tó bá ṣe pa láàfíà ni. Nígbà tí bá ń yẹni lèèyàn ń kúrò lágbo ojó. Wọ́n ti gbẹ̀bẹ̀ rẹ̀, wọ́n ti ṣe kinní kan, ẹsẹ̀ ti filẹ̀ torí pé kò tí àníkọ̀sọ́. Tóun ní pé àáfàá àgbà. Ó dà pé a máa gbé kọ̀. Babaláwo Tẹdé tó ní pé àáfàá àgbà òkúta gidi tó ní wípé ó ní kó ọmọdé òòṣà bàbá òun nù pé òòṣà tèmi náà ní. Ẹ mọ̀ gbé, ẹ mọ̀ ti gbé jù ú lẹ̀. Kí ló dà fi wá lè fi ta lọ́lọ́run lẹ̀? Ẹ jẹ́ bóyá ẹ jẹ́ n tan, mo rí pé àwọn èèyàn ti ń pè mí, ẹ jẹ́ àṣẹ báyìí gbà yẹn. Ẹ jẹ́ kí n fojú òpó lẹ̀, ẹ jẹ́ n tan, ẹ má bínú ẹ tó ń pè mí, ẹ pè padà kí n sáré gbà pé bíi méjì sí mẹ́ta, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àtà ń pè mí. Ẹ tún ní jẹ́ káráyè tan kinní o, táyẹ̀ bá bá wa sinmi ẹ̀ lọ díẹ̀, ẹ ní jẹ́ káráyè tan. Bí mo fẹ́ ká gbé ìpè. Fẹ́ ká gbé ìpè. Bákan náà bá a ṣe sọ fún wa, a fẹ́ ṣe ètò ńlá kan ní oṣù kẹta ọdún tí ń bọ̀, ẹ rí i pé kò pẹ́ mọ́. Ìtàn nílẹ̀ Yorùbá àti ń tọrọ mọ́ tí mọ́ ìtàn Ìlọrin. A gba hall ńlá, a sì ṣe ètò nígbà wọn ò ti lè jáde wá. Gbàtẹ́ wọn á ń dùn kẹ̀kẹ́ àwọn lọ kóòtù, ẹ jáde wá ni ẹ má lọ kóòtù, ẹ bá sì fẹ́ lọ ẹ̀ ń so, àwa náà lẹ́ẹ̀ bá ń bẹ̀. Kóòtù ọ̀hún tẹ̀ ń lọ, àwa tẹ́ bá ń bẹ̀ náà ni. A ṣe ètò yìí, yóò sì kan gbogbo ilẹ̀ Yorùbá. A fẹ́ kí gbogbo wọn dá sí i. Wọ́n ń flag wa, wọ́n ń flag wa, wọ́n ń flag wa, wọ́n ń flag wa. Yóò kan gbogbo ilẹ̀ Yorùbá. A fẹ́ kí gbogbo wọn dá sí i. Ètò ńlá ni tá a fẹ́ ṣe lórí ìtàn. A gba hall, a ṣètò náà. Gbogbo bá ṣe ń lọ nígbà táwọn committee bá jókòó, á jà mọ́. Oṣù kẹta ọdún tí ń bọ̀ la fẹ́ ṣe ètò yìí. Sọta fẹ́ kó mi gbogbo ilẹ̀ Yorùbá títí tí. Á pa àwọn professors, á pa àwọn èèyàn ńláńlá, á pa àwọn lọ́balọ́ba, á pa àwọn èèyàn káàkiri àgbáyé. Òun kẹrọ tó àgbẹ̀dẹ fi dá sétò pápápá lálẹ́ iná ní +2348023687432. Lẹ́ẹ̀kan sí +2348023687432. Bákan náà, lẹ́yìn náà bá fẹ́ dá sí àbẹ́ bá fẹ́ ṣe alátìlẹyìn fún ìtàn Yorùbá, Access Bank náà ni. Access Bank account number náà ni 0041874579. Lẹ́ẹ̀kan sí 0041874579. Laji Abbas náà ló ń bẹ lórí rẹ̀, Access Bank. Ẹ̀yàn tẹ́ bá fẹ́ pè kẹ́rọ tẹ́ fi pè náà nìyẹn. Ṣẹ́tọ́ lọ́run wọn wá sí nìyẹn. Mo rí pé àwọn kan ń pè mí, mo rò pé ká gba ìpè. Tọ́lá àwọn èèyàn tí ń pè mí bá a ṣe ń ṣètò, èèyàn bíi méjì bíi mẹ́ta inú tí ń pè mí. Àǹfààní wà fún wa, wà tá a bá fẹ́ pè, ká pè sórí 08023687432. Wọ́n ní wọ́n fẹ́ wá, wọ́n ní wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ gbé wa lọ ilé ẹjọ́ bí wọ́n sì ewúrẹ́ bí wọ́n sì wà gbá wa náà ní Ìbàdàn ni o. À ń retí yín o, à ń retí yín o. Bẹ́ẹ̀ bá lẹ́yìn ògo Ìlọrin, ẹ mọ̀ pé ògo ilẹ̀ Yorùbá là wa. À ń retí yín o. Ok, Èwo tó ní ibo ní ilé ẹjọ́ tó ti yọ ọba? Àyàn á farabalẹ̀ ká, mo ti rí tẹ́ fi ṣọwọ́ sí mi. Á farabalẹ̀ ká. Bẹ́ẹ̀. Tí wọ́n pè wá. Sá wà lórí ètò, ẹni ká bá yín dá sí ètò, a sì gbọ́ kí ẹ sọ̀rọ̀. 08023687432 iná ni ẹ fi pè tẹ́ fi bá wa dá sí ètò, tẹ́ fi bá wa dá sí ètò, iná ni ẹ fi bá wa dá sí ètò. Àwọn kẹrọ tẹ́ pè tẹ́ fi bá wa dá sí ètò nù. 687432 lẹ́ fi bá wa dá sí ètò. Ká má gbàgbé ojúṣe gbogbo wa náà ni láti dá sí ètò ìtàn Yorùbá, ètò ọmọdé, ètò àgbà, ètò lọ́ba, ètò ìjòyè. Mo dúpẹ́ bí ẹ ṣe ń tẹ̀lé wa, tẹ́ sì ń ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ jẹ́ ká máa bira wa léèrè ìwà tá à ń wù tí ó jẹ́ ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Ṣé à ń tan Ọlọ́run ni àbá ń tanra wa? Gbogbo tá a bá ń ṣe, ká máa rántí pé ọjọ́ kan ń bẹ o, tá a lọ jábọ̀ fún ẹni tó dá wa. Tá a lọ jábọ̀ fún ẹni tó dá wa. Ẹ jẹ́ kí n máa ta àtàrí, ẹ jẹ́ kí n máa ta àtàrí. Torí àsìkò, ẹ jẹ́ n máa ta àtàrí. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú fọ́nrán oníbodè. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú fọ́nrán oníbodè.
Balẹ̀ Ọlọ́run lọ́rùn.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ààrẹ òpìtàn Láàjì Abbas.
Oníbodè.
Oníbodè ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Wọ́n máa ṣe àdúgbò.
Oníbodè.
Wọ́n fẹ́ gbógun jalẹ̀ Yorùbá.
Oníbodè.
Ààrẹ Láàjì Abbas.
Oníbodè.
Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá.
Oníbodè.
Mi ò jogun ìtàn ọjà wa o.
Oníbodè.
Ó bàtàn wá jẹ́. Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o.
Oníbodè.
Ní lásìkò tiwa.
Oníbodè.
Lákìkanjú ọmọlúwàbí dé o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Oníbodè, oníbodè o.
Oníbodè.
Ó yàtọ̀ sáwò ṣe ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì akínkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran àgbo wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ò làwọn bàbá rẹ̀ ní kọ́pẹ́rí. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ, ìtàn yàtọ̀ sáà lọ, ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ ẹjọ́ rókò tí pàǹsẹ̀kẹ́ pariwo ẹ̀bọ bẹ́tù bọn ò bá gbà á dájúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba, lóyè lóyè, orí adé ọ̀run lẹ̀kẹ̀, gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ́ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bálá ikú ìpẹ́ta lójú wọn mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀. Ọlọ́run lọ́rán ọ kì í ṣe ìyàn rárá. Láàjì Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo kó o múdò délé.